Salamu alaykum warahmatulahi wabarakatu fún gbogbo àwọn olólùfẹ́ Sunna TV Yorùbá. Nínú oṣù yìí, a ó sọ̀rọ̀ nípa ìnígbàgbọ́ òdodo, ìmọ̀ Ọlọ́run Ọba lọ́kan àti jíjìnà sí gbogbo ohun tó bá jẹ́ ẹbọ àti tí yóò mú wa pa nǹkan míì pọ̀ pẹ̀lú Ọlọ́run. Èyí làwọn kan tá a máa sọ̀rọ̀ lórí ẹ̀ lórí ìkànnì amóhùnmáwòrán Sunna TV lóṣù yìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ má gbé ẹ̀rọ yìí kúrò ní Sunna TV láti máa gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa àkòrí tá a mú lóṣù yìí tá a pè ní ìnígbàgbọ́ òdodo, ìmọ̀ Ọlọ́run Ọba lọ́kan àti jíjìnà sí gbogbo ohun tó bá jẹ́ ẹbọ àti tí yóò mú wa pa nǹkan míì pọ̀ pẹ̀lú Ọlọ́run. Ẹ máa bá wa bọ̀.
منظومة التوحيد والإيمان يسهل حفظها على الصبيان، إيماننا بستة أركان يبنى فكن بها على استقان، بالله والملائك الكتب الرسل واليوم الآخر وبالأقدار كل، فالله رب مالك وخالق وأمير كونا وشرعا رازق.
بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي اصطفى من عباده رسلا وجعلهم هداة للخلق، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له ولي الصالحين، وأشهد أن محمدا عبده ورسوله خاتم النبيين وإمام المرسلين، صلى الله عليه وبارك وعلى آله وصحبه أجمعين. السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run, ọba àlekè ọlá, ọba aláàánú, ọba oníkẹ́, ọba tó ṣe wípé nínú àánú rẹ̀ náà ni pé ó ṣe ẹ̀ṣà àwọn kan nínú àwọn ẹ̀dá rẹ̀, nínú àwọn arúsìn rẹ̀ dáadáa ló wá ṣe wọ́n ní òjíṣẹ́. Ó wá ṣe àwọn òjíṣẹ́ yìí, ó ṣe wọ́n ní olùtọ́nisọ́nà, olùdarí ní lọ bí oríire fún gbogbo ọmọ èdè ènìyàn tó dáa. Adúpẹ́ fọ́lọ́run ọba lérí oore yìí. Abẹ́ Ọlọ́run ọba àlékè ọlá kó má ṣe ìkàwá mọ́ ọmọlẹ́yìn dáadáa fáwọn ànábì Ọlọ́run yìí, àwọn tí wọ́n máa wo ìṣe wọn, ìgbésí ayé wọn, fi máa ṣe iṣẹ́ oríire nílé ayé. Kọ́lọ́run ọba àlékè ọlá kó má ṣe ìkàwá mọ́ olóríire báyìí. A jẹ́rìí pé Ọlọ́run ọba Allah, ọba àṣọ ni tó jẹ́ pé òun náà nìkan ni ìjọsìn tọ́ sí ní ti òdodo. Kò yẹ ká sì nǹkan míì lẹ́yìn rẹ̀ mọ́, kò yẹ ká pe nǹkan míì lẹ́yìn rẹ̀ mọ́, kò yẹ ká wá ìrànlọ́wọ́ lọ́dọ̀ nǹkan míì lẹ́yìn rẹ̀ mọ́. La sharika lah, ọba yìí ọba tí ò lórogún ni. A jẹ́rìí pé ọ̀gá wa, àwòkọ́ṣe wa dáadáa ni, òjíṣẹ́ Ọlọ́run tọ́lọ́run bá fi ránṣẹ́ sí gbogbo àgbáyé tí ń jẹ́ Muhammad ọmọ Abdallah, ẹrú Ọlọ́run ọba ní í ṣe, òjíṣẹ́ Ọlọ́run ọba ní í ṣe, akẹ́yìndégbẹ̀gbọ́n ló jẹ́ ní àárín gbogbo àwọn ànábì Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni aṣíwájú ní í ṣe fún gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run. Jàmáà, àtọ̀lọ́dọ̀ Ọlọ́run ọba àlekè ọlá kó má ṣàbá wa ṣèkẹ́ṣègẹ̀ fún ọ̀gá wa yìí tí ń jẹ́ ànábì Muhammad àtòun àtàwọn aráalé rẹ̀ àtàwọn sàhábà àti àwọn ẹni tó ṣe pé wọ́n máa rìn lérí ìlànà wọn fìdíjọ́ gbẹdẹ̀l kìyàmà. Abẹ́ Ọlọ́run ọba àlekè ọlá, Ọlọ́run máṣá ìkàwá náà máwọn olóríire tí wọ́n máa rìn lérí ìlànà ànábì àti gbogbo àwọn ọmọ ìyá rẹ̀ nínú àwọn ànábì tó kù fìdíjọ́ gbẹdẹ̀l kìyàmà. Kọ́lọ̀n kó máṣá ìṣọ̀rọ̀ wa báyìí o. Akíwa nílé, akíwa lóko, akíwa lódò, níbikíbi tẹ́nì kọ̀ọ̀kan wá tí ń wò wá.
Ọjọ́ ta fi ń wòra wa, Ọlọ́run ní gbojú náà lọ́wọ́ wa o. Etí ta fi ń gbọ́ra wa, Ọlọ́run ní di wá létí. Aṣoríire nílé ayé, aṣoríire tó bá dijọ́ gbẹdẹ̀ kìyàmà. Ládàáyàrí aṣàdúà fún àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, àwọn bàbá wa tó ṣe yí pé lọ́sàn-án lóru àwọn Ọlọ́run fi ṣe sábà bí oríire fún àwùjọ Yorùbá tí a fi ń rí Sunna TV Yorùbá wò, tó jẹ́ yí pé àyèmáyé nǹkan nínú ẹ̀sìn wa tí ò yé wa lánàá, Ọlọ́run ní kó máa yé wa nírọ̀rùn lónìí. Kò bá jẹ́ níbi ìjọsìn wa, kò bá jẹ́ níbi ìgbàgbọ́ wa, kò bá jẹ́ níbi lílò láàrin ara wa. Àwọn bàbá wa Alhaj, àwọn ọmọ tí wọ́n jẹ́ àwọn ọmọ bàbá wa Alhaji Sefu Saka Àríkọ́ṣe, abẹ́ Ọlọ́run ọba àlekè ọlá kọ́mọ́ṣẹ́ bá wa san yín lẹ́san rẹ̀ o. Èyí tí bàbá ṣe kù, òun lẹ́yìn náà tún gbọ́wọ́ léyìí tẹ́ ń ṣe ní ti dáadáa. Ọlọ́run má ṣe jẹ́ káwọn ọmọ tí yín náà kan jogún eléyìí lọ́wọ́ yín o. Ọlọ́run jẹ́ wọ́n jogún rẹ̀. Ọlọ́run jẹ́ kí ẹ̀yin àtàwọn ọmọ yín àtàwọn bàbá, Ọlọ́run jẹ́ kí gbogbo wa yányá kájọ papọ̀ wọlé ọlá wọlé ọlá lálìjánnà Ọlọ́run ọba. Látara báyìí, a kí àwọn ọ̀gá wa tó ṣe yí pé gbogbo ètò èwo láwùyé èwo lásọ, àwọn ẹni Ọlọ́run fi ń ṣe sábàbí rẹ̀ tí wọn ò sì ní ó rí àwọn ńjọ́ kan rí. Àwọn bàbá wa Dr. Abdulrahim Shitu Thani, Ọlọ́run ọba àlekè ọlá ó rí yín, ó sì ṣe yín bó ṣe ṣe yín. Ọlọ́run má jáwọ́ kẹrẹ̀ kó lára yín o. Àtẹ̀yìn àti gbogbo ohun tó yíká yín láwọn òṣìṣẹ́ nílé iṣẹ́ Sunna TV, àtẹ̀yìn àti gbogbo àwọn àfáà wa tó ṣe pé níkẹyìn ìgbà tẹ́ bá kọ́ wa lẹ́kọ̀ọ́ ti kíláàsì bùṣe, ẹ tún wá kọ́ wa lẹ́kọ̀ọ́ ti ojú amóhùnmáwòrán báyìí. Ọpọlọ tẹ́ fi ń ṣe lẹ́yìn gbogbo àfáà wa, lẹ́yìn gbogbo ẹ̀yin àfáà wa, Ọlọ́run ní dọpọlọ náà rú o. Làákàyè tẹ́ ń lò, àsìkò tẹ́ ń lò, owó tẹ́ ń lò, ìlera tẹ́ ń lò, Ọlọ́run ní jẹ́ ó tán lọ́dọ̀ yín. Ọlá títóbi ọba náà, ọlá jẹ́ kan ṣọ ọba náà. Jama, wọ́n ní kí a sọ̀rọ̀ nípa sifatur rusul, ká sọ̀rọ̀ nípa ìròyìn àwọn ànábì, àwọn òjíṣẹ́ Ọlọ́run tí Ọlọ́run ọba rán sílé ayé, wípé ká máa wá pè wá, ká máa wá kìlọ̀ fún wa, ká máa wá pè wá sákìyèsí wípé béèyàn bá ṣe tọlọ́hun, téèyàn dúró ti tọlọ́hun, èèyàn ó ṣe ríire nílé ayé, oríire òsì tún ní fòódá tó bá dijọ́ gbẹdẹ̀l kìyàmà. Àwọn ànábì Ọlọ́run yìí wọ́n pọ̀ rẹpẹtẹ, àmọ́ òní wọ́n ta fẹ́ sọ nípa ọ̀rọ̀ wọn náà ní ìròyìn wọn. Ṣùgbọ́n kó tó di ń pé a lọ bẹ́ẹ̀ ni, ó wù wá ká pera wa sákìyèsí méjì. Àkíyèsí àkọ́kọ́ tó jẹ́ ń pé a pera wa sí, òun náà ni wípé ó yẹ kémi àti yín ká lọ mọ̀ wípé nínú àwọn àkọlé àbí ọ̀nà tó jẹ́ ń pé àdìọ́kàn mùsùlùmí tó ń jẹ́ mùsùlùmí, àdìọ́kàn rẹ̀ nínú àwọn ọ̀nà tó pín sí, tó jẹ́ ń pé ọ̀ranyàn ni fún mùsùlùmí kó ṣe àmójútó agbọ́nrin yìí, ọ̀ranyàn ni fún mùsùlùmí kó ṣe àmójútó ọ̀nà yìí, òun náà ni ọ̀rọ̀ nípa àwọn ànábì Ọlọ́run. Ìgbàgbọ́ kí mùsùlùmí nígbàgbọ́ sí pé Ọlọ́run ọba fi àwọn òjíṣẹ́ ránṣẹ́.
Lóòótọ́ èmi rí wọn, ṣùgbọ́n Ọlọ́run ọba àlékè ọláròyìn wa fún ọdún Al-Qur'an. Ẹ̀rí nínú àwọn ànábì Ọlọ́run, nínú àwọn òjíṣẹ́ Ọlọ́run, àkọ́kọ́ náà àwọn òjíṣẹ́ òun náà ni tani? Òun náà ni Nuh alayhi salam. Ìkẹyìn nínú wọn náà ni Muhammad sallallahu alayhi wa sallam. Ó yẹ pé kí mùsùlùmí nígbàgbọ́ òdodo sí bẹ́ẹ̀. Àwọn òjíṣẹ́ nìyẹn. Àwọn ànábì, àwọn tí wọn látẹ̀rí Adam títí fi ka ànábì Muhammad sallallahu alayhi wa sallam, mùsùlùmí gbọ́dọ̀ ní ìgbàgbọ́ sí pé Ọlọ́run ọba ló fi wọ́n ránṣẹ́. Jama, àkọ́kọ́ nìyẹn. Ọlọ́run ọba sọ fún wa ní Al-Qur'an wípé amana rasulu bima unzila ilayhi min rabbihi wal mu'minun kullun amana billah wa malaikatihi wa kutubihi wa rusulihi. Ọlọ́run ní òjíṣẹ́ Ọlọ́run tí ń jẹ́ ànábíyù Muhammad sallallahu alayhi wa sallam, ó nígbàgbọ́ sí ohun tí Ọlọ́run ọba sọ̀kalẹ̀ fún tí ń jẹ́ Al-Qur'an. Ó nígbàgbọ́ sí ń pé ohun tí ó sọ̀kalẹ̀ fún mi yìí kò kó lọ́dọ̀ èèyàn kan, ọ̀dọ̀ Allahu Rabbul Alamin ló kó. Bẹ́ẹ̀ náà wal mu'minun, àwọn olùgbàgbọ́ òdodo, àwọn náà tún wá ní ìgbàgbọ́ sí bẹ́ẹ̀ wípé ohun tó sọ̀kalẹ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ ànábì. Ọ̀rọ̀ ta ni? Ọ̀rọ̀ Ọlọ́run ọba. Wọ́n ní àwọn olùgbàgbọ́ òdodo yìí kullun, gbogbo wọn yányá, amana billah, wọ́n ní ìgbàgbọ́ sí Ọlọ́run ọba. Orígun kan nìyẹn nínú àwọn orígun ìgbàgbọ́. Wa malaikatihi, bẹ́ẹ̀ náà ni wọ́n ní ìgbàgbọ́ sí àwọn màláíkà, pé àwọn ẹ̀dá kan ń bẹ, khuliqu min nur, Ọlọ́run ọba dá wọn látara àmọ́lẹ̀, àwọn là ń pè ní màláíkà. Bẹ́ẹ̀ náà wọ́n ní ìgbàgbọ́ sí àwọn tírà Ọlọ́run ọba tọ́lọ́run fi ránṣẹ́. Wa rusuli, bẹ́ẹ̀ náà ni wọ́n ní ìgbàgbọ́ sí kíni? Wọ́n ní ìgbàgbọ́ sí àwọn òjíṣẹ́ Ọlọ́run. Ìtumọ̀ eléyìí náà ni wípé ìgbàgbọ́ nípa àwọn òjíṣẹ́ Ọlọ́run ó jẹ́ ọ̀kan nínú àwọn orígun kíni? Àwọn orígun ìgbàgbọ́ tí mùsùlùmí gbọ́dọ̀ ní. Nǹkan kejì tó yẹ ń gbé ká pera wa sákìyèsí rẹ̀, òun náà ni wípé ǹjẹ́ kò ní yà wá lẹ́nu tí wọ́n bá wá sọ fún wa pé a fẹ́ sọ̀rọ̀ nípa ìròyìn àwọn ànábì Ọlọ́run? Kí ló dé ta fẹ́ fi kọ́ nípa ìròyìn àwọn ànábì Ọlọ́run? Ìròyìn àwọn ànábì Ọlọ́run, a gbọ́dọ̀ máa mọ̀ nípa rẹ̀, a gbọ́dọ̀ máa kọ́ nípa rẹ̀, a gbọ́dọ̀ máa gbọ́rọ̀ nípa rẹ̀. Nítorí kíni? Nítorí pé ìròyìn wọn kì í kàn ṣe ọ̀rọ̀ nípa ìtàn lásán tá a máa pa fúnra wa bí ànábì báyìí ṣubú bá ànábì báyìí ṣe báyìí, àwọn ìjọ ẹ̀ wọ́n ṣe báyìí fún báyìí ló ṣe, kì í kàn ṣe ìtàn lásán o. Bẹ́ẹ̀ náà ni kì í ṣe ìmọ̀ téèyàn ní tó jẹ́ pé ìfi máa ń lékún nínú mọ̀ pé èmi náà tún ti lékún nínú mọ̀ eléyìí lónìí, ẹ jẹ́ ń kọ́ síbì kan. Thaqafiyyan pé èmi náà ti lékún nínú ìmọ̀, mo ti kọ́ síbì kan. Rárá, kì í ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìgbàgbọ́ nípa àwọn ànábì Ọlọ́run, ibadatun yutaqarrabu biha al-abdu ila Allahi azza wa jal. Ìgbàgbọ́ kan, ìgbàgbọ́ sáwọn ànábì Ọlọ́run ni ìjọsìn kan ni tí mùsùlùmí fi ń súnmọ́ Ọlọ́run ọba rẹ̀. Jẹ́ pé ká mọ̀ nípa wọn, ká mọ̀ nípa àròyìn wọn, báwo ni wọ́n ṣe rí, nínú àǹfààní ta fẹ́ rí ń bẹ̀ náà ní pé a fẹ́ fi ṣe ìjọsìn fún Ọlọ́run ọba ni. Abẹ́ Ọlọ́run ọba àlekè ọlá kọ́mọ́ṣà ṣe eléyìí ní ìrọ̀rùn fún wa o. Bá a bá ń kọ́ nípa àwọn ànábì, nípa ìròyìn wọn, eléyìí yóò máa lé wa kún nígbàgbọ́, yóò máa fún wa ní àǹfààní láti fẹ́ràn àwọn ànábì Ọlọ́run náà níkẹyìn ìgbà tá a bá mọ̀ wọ́n. Bẹ́ẹ̀ náà yóò sì tún máa ràn wá lọ́wọ́ alálẹ́kìtìdá ìbíhìm, yóò máa ràn wá lọ́wọ́ níbi pé àwa náà gan lára á máa gbìyànjú, á máa kọ́ṣe wọn nínú àwọn ìwà wọn, nínú àwọn àròyìn tí ń bẹ lára wọn, nínú àwọn nǹkan dáadáa dáadáa tí ń bẹ lára wọn ànábì Ọlọ́run tó jẹ́ pé èèyàn lè kọ́ṣe rẹ̀, nítorí pé gbogbo rẹ̀ náà kọ́ nìyẹn lè kọ́ṣe rẹ̀. Jama, àwọn àròyìn yìí wọ́n pọ̀.
Amú mélòó kan wá fúnra wa lódiwọ̀n àsìkò ta ní tá a fi ṣàlàyé fúnra wa. Àkọ́kọ́ ń bẹ nínú àwọn àròyìn àwọn ànábì Ọlọ́run, albashariya. Àkọ́kọ́ ń bẹ òun náà ní pé àwọn ànábì Ọlọ́run yìí bashar, gbogbo wọn yányá èèyàn ni wọ́n wò, ẹlẹ́ran bí ẹlẹ́ran ara bí àwa náà ni wọ́n. Wọ́n máa ń jẹun bá ṣe máa ń jẹun, bí àwa náà ṣe máa ń rìn lọ láwọn náà máa ń rìn lọ, bá ṣe ń ṣiṣẹ́ làwọn náà ń ṣiṣẹ́, a máa ń mí àwọn náà ń mí, gbogbo ohun tí èèyàn máa ń ṣe làwọn náà máa ń ṣe wò jàmáà. Bashar, èèyàn ni wọ́n. Lakinna Allah astafahum bilwahyi, Ọlọ́run ọba wá ṣe ẹ̀ṣà wọn níbi pé ó fi màláìkà ránṣẹ́ sí wọn láti máa wá jíṣẹ́ fún wọn pé ká máa jẹ fáwọn èèyàn. Ìyàtọ̀ tí ń bẹ láàrin wa náà nìyẹn. Ọlọ́run ọba àlekè ọlá ó sọ fún wa ní Suratul Kahf, Ọlọ́run ní kul innama ana basharun mithlukum. Ọlọ́run ní rẹ̀ Muhammad sallallahu alayhi wa sallam, sọ fáwọn èèyàn wípé innama ana bashar, sọ fún wọn pé ẹlẹ́ran ara lèmi náà, mi ṣe màláìkà o, mi ṣe àlìjànú o, èèyàn bí ẹ̀yin náà lèmi náà, ẹlẹ́ran ara lèmi náà, bí ẹ ṣe wà mithlukum. Kódà Ọlọ́run tún fẹsẹ̀ rinlẹ̀ wípé gẹ́gẹ́ bí ẹ̀yin náà lèmi náà jẹ́, bẹ́ẹ̀ bọ́lọ́run ṣe dá yín ló dé èmi náà, mo lọ́wọ́, mo lẹ́nu tí máa ń jẹun, ebi máa ń pa mí. Jàmáà, wọ́n ní yuha ilayya. Ìyàtọ̀ tí yóò máa bẹ láàrin wa náà ni pé Ọlọ́run máa ń fi màláíkà ránṣẹ́ sí mi, ìmọ̀ ń fi mẹ́sáàgì ránṣẹ́ sí mi, tó jẹ́ pé mẹ́sáàgì yẹn ò yí wọ́dọ̀ tí yín lẹ́ẹ̀kan náà, àyàfi kó gbérí ọwọ́ tèmi. Bá nàbí wa ṣe rí, bí Muhammad ṣe rí, bẹ́ẹ̀ náà ni àwọn ànábì Ọlọ́run tó kọjá, àwọn náà gan lára ẹlẹ́ran ara làwọn náà. Nuh alayhi salam ẹlẹ́ran ara ni, Ibrahim ẹlẹ́ran ara ni, Musa ẹlẹ́ran ara bí àwa náà ni, Isa ẹlẹ́ran ara bí àwa náà ni, kó tó wá kan Muhammad sallallahu alayhi wa sallam. Allah bá sọ ní suratu Yusuf, Allah bá sọ fún wa pé wa ma arsalna qablaka illa rijalan nuhi ilayhim. Allah ní dájúdájú àwọn ẹni tó ti ṣíwájú rẹ̀, arsalna qablaka, a fi òjíṣẹ́ kan ránṣẹ́ nínú àwọn ẹni tó ti kọjá rẹ̀, ìrẹ́ Muhammad, níbo àwọn ẹni tó ti kọjá síwájú rẹ̀ kó tó wáyé, bó tẹ̀ rí wọn, a fi nǹkan àfẹ́ nìkan ránṣẹ́ nínú wọn, àyàfi kó jẹ́ rijal, àyàfi kó jẹ́ àwọn ọkùnrin nínú èèyàn, ọkùnrin nínú èèyàn, kì í ṣe obìnrin, ọkùnrin la fi ránṣẹ́. Àwọn ọkùnrin tá à ń fi ránṣẹ́ yìí, Nuh alayhi salam ọkùnrin ni, Ibrahim ọkùnrin ni, ẹ̀rí Musa ọkùnrin ni, Isa ọkùnrin ni, gbogbo wọn yányá èèyàn sì ni wọ́n, alára ẹlẹ́ran ara bí àwa náà làwọn náà jẹ́ jàmáà. Tó bá jẹ́ bẹ́ẹ̀, jẹ́ pé tán bá ti jẹ́ ẹlẹ́ran ara, gbogbo ohun tí àwa máa ń ṣe, tá máa ń fi jẹ́ èèyàn ṣe, gbogbo rẹ̀ náà ni àwọn náà máa ń ṣe. Nínú rẹ̀, nínú tí wọ́n ń ṣe, fahum yaju'un, ebi máa ń pa wọ́n, wa ya'tashun, bẹ́ẹ̀ náà ni òǹgbẹ máa ń gbẹ wọ́n, wa yamradun, bẹ́ẹ̀ náà ni àárẹ̀ máa ń ṣe wọ́n. Ẹ̀rí àwọn náà sáàgbọ́ nípa Yunus alayhi salam, agbọ́ nípa òjíṣẹ́ Ọlọ́run anabiyu Muhammad sallallahu alayhi wa sallam, tó jẹ́ pé wọ́n dán idán lára rẹ̀, wọ́n dán idán wò lára rẹ̀, idán sì ṣiṣẹ́ lára rẹ̀, nítorí pé òun náà gan lára èèyàn ni, kì í ṣe màláìkà jàmáà. Wa yatazawwajun, bẹ́ẹ̀ náà ni wọ́n máa ń fẹ́ ìyàwó, bẹ́ẹ̀ náà ni wọ́n máa ń kú. Ẹ̀rí kí ló dé tọ́lọ́run ọba àlékè ọlá tó fi jẹ́ pé àwọn ànábì Ọlọ́run tọ́lọ́run fi ránṣẹ́ sí wa, ẹlẹ́ra ara bí àwa náà ló fi ránṣẹ́? Liyaqtadu liyakunu qudwatan amaliyatan linnas, kán bá lè jẹ́ àwòkọ́ṣe eré, kán bá lè jẹ́ ẹni àwòkọ́ṣe fún àwọn ẹni tó kù nínú èèyàn.
Lọ́lọ́run fi máa ń mú àwọn ní fi máa ń tó wọn ṣe ń pé báyìí ni mo fẹ́ ń gbé kẹrí ẹ̀yẹ máa jíṣẹ́ fáwọn èèyàn, káwọn èèyàn máa wo tiyín káfí máa ṣe fẹ́ ṣègbésí ayé wọn jàmáà. Àkọ́kọ́ nìyẹn nínú àwọn àròyìn tí ń bẹ lára àwọn tani, àwọn ànábì Ọlọ́run. Nínú àwọn àròyìn tí ń bẹ lára àwọn ànábì Ọlọ́run, annahum, nínú àwọn àròyìn náà, òun náà ni as-sidq, òun náà ni pé àwọn ànábì Ọlọ́run nínú ìròyìn wọn tó jẹ́ pé Ọlọ́run ọba fi ròyìn wọn ní al-Qur'an, Ọlọ́run fi òdodo ròyìn wọn. Ló fà á tó jẹ́ pé ààrẹ nínú ànábì Ọlọ́run kan tó jẹ́ pé nígbà tọ́lọ́run fẹ́ ròyìn rẹ̀, ẹ̀rí Ọlọ́run fẹ́ ròyìn rẹ̀, Ọlọ́run wá fi irọ́ ròyìn rẹ̀ nínú mẹ́sáàgì tó gbé wá pé ó wá purọ́ la ẹ̀ ní gbọ́ nínú àwọn ànábì Ọlọ́run. Ẹ̀rí Ọlọ́run bá lékè ọlá nígbà tí ń sọ fún wa nípa Ismail alayhi salam, Ọlọ́run ní innahu kana sadiqal wa'd. Ọlọ́run ní nínú àwọn ìròyìn tí ń bẹ lára Ismail, òun náà ní pé ó jẹ́ ẹni òdodo, ó jẹ́ ẹni tó ṣe yí pé tó bá ṣe àdéhùn yóò sọ òdodo nínú àdéhùn náà, yóò sì múṣẹ. Wa kana rasulan nabiyya. Ọlọ́run ní Ismail tẹ̀ríni òjíṣẹ́ Ọlọ́run lòun náà jẹ́ o, alayhi salam. Bẹ́ẹ̀ náà ni a rí pé òjíṣẹ́ Ọlọ́run anabiyu Muhammad sallallahu alayhi wa sallam, a rí pé kótó di pé Ọlọ́run ọba wá yàn án lánàbì tọ́lọ́wà ni mo fi ẹ́ ránṣẹ́, a rí pé nílẹ̀ Mẹ́kà nínú àwọn àròyìn táwọn yẹn fi máa ń ròyìn rẹ̀, orúkọ táwọn yẹn máa ń pè lásìkò náà, òun náà ni as-Sadiqu al-Amin. Òun náà ni pé àwọn yẹn máa ń pè ní olódodo, ẹni ìfọkàntán. Jẹ́ pé olódodo lànàbí Muhammad sallallahu alayhi wa sallam, gẹ́gẹ́ bí àwọn òjíṣẹ́ tó kù náà bá ṣe jẹ́ pé olódodo ni wọ́n. Òdodo wọn ó wá lọ débi pé ohun tí Ọlọ́run ọba gbé fún wọn gẹ́lẹ́ náà ni wọ́n jíṣẹ́ rẹ̀ fọ́mọ èdè ènìyàn, wọn ò ṣàfikún rẹ̀, wọn ò sì ṣe àyọkù nǹkan kan kò níbẹ̀. Ọlọ́run wá fọkàn tán wọn, ó wá ṣe kí ni, ó wá ara wọn níṣẹ́ jàmáà. Ẹ̀rí báwo ni ó ṣe lè jẹ́ tó bá jẹ́ pé ẹni tó yẹ pé ó ti parọ́ ìkíní, ó parọ́ kejì, ó parọ́ kẹta, lọ́lọ́run wá fi ránṣẹ́ sí wa, táwa náà sì ti mọ̀ pé òpùrọ́ leléyìí. Subhanallah. Òun ló fà á tó yẹ pé òjíṣẹ́ Ọlọ́run anabiya Muhammad sallallahu alayhi wa sallam nígbà tọ́lọ́run fi ránṣẹ́, ẹ̀rí nínú ẹgbà wá wọ́n sọ pé ànábì lọ gerí àpáta kan ni wọ́n ń sọ fáwọn, ó pe àwọn aráalé rẹ̀ nígbà ẹ̀yin Kùrẹ́ṣí, ẹ̀yin Banu Abdul Manaf, ẹ̀yin gbá, ẹ̀yin àwo, ẹ máa bọ̀. Gbogbo wọn bá sáré dé. Ní ìgbà tí wọ́n sáré dé, wọ́n rí pé ànábì dúró lérí àpáta, àwọn wá dúró níwájú àpáta báyìí. Ànábì ń rí ohun tó wà lẹ́yìn àpáta, ń sì ń rí àwọn náà. Ànábì wa ń sọ fún wọn pé ǹjẹ́ tí n bá sọ fún yín pé àwọn kan kógun bọ̀ wá jà yín nílẹ̀ Mọ́kà tí wọ́n ń bọ̀ lẹ́yìn àpáta yìí, ǹjẹ́ lè gbà mí gbọ́ jàmáà? Gbogbo wa ni àà, kí ló dé tá à ní gbẹ̀ẹ́gbẹ́ rẹ Muhammad, àìgbẹ́ àgbẹ̀ẹ́gbọ́ mọ̀nà, nítorí pé ma jarabna alayka kadhiba, àrírí láàrin wa kò tẹ̀sán pé òun pa irọ́ fi ṣeré, àbálọ́wọ́ rẹ̀ rí jàmáà. Anabi wa ni inni rasulullahi ilaykum, ọlọ́wọ́ bàbá lè kí ọlá tọ́ ó fi mi ránṣẹ́ sí yín o, ìwé kí wá jíṣẹ́ fún yín o, ìwé kí wá kìlọ̀ fún yín o, ìpè ẹbọ tẹ́ ń sìn ní ó lè kó ìyà jẹ yín wájú Ọlọ́run. Subhanallah. Ẹ rí i pé àwọn ànábì Ọlọ́run nínú ìṣe wọn, nínú ìwà wọn, òun náà ní kíni wọ́n máa ń jẹ́ ẹni òdodo. Táwọn ànábì Ọlọ́run bá jẹ́ ẹni òdodo, nínú ta fẹ́ kọ́ nínú pé káwa náà gan lára ká mọ̀ nípa báwo làwọn ànábì Ọlọ́run ṣe rí, a fẹ́ kọ́ láti máa ṣe òdodo gbara wọn pé àwa náà gan lára o, a máa ṣe òdodo nínú ìṣesí wa, nínú ọ̀rọ̀ wa, nínú gbogbo ìgbésí ayé wa. Kọ́lá ọba àlekè ọlá kó má ṣe ìràn wá lọ́wọ́.
Nínú àwọn tí a bá lára àwọn ànábì Ọlọ́run tó jẹ́ pé àwọn náà ni Ọlọ́run ọba fi ṣe, ó fi kínní ní ṣàlẹ́ṣà, òun náà ni al-amana, òun náà ni ìfọkàntán, ìjẹ́ni ìgbàpamọ́ tó jẹ́ pé tá bá tọ́jú nǹkan sọ́dọ̀ rẹ̀, níjọ́ tá bá béèrè pé kínní ta ni ó tọ́jú, bá wa gbé wá, ẹ̀rí pé wọ́n dá padà wá ní odidi gẹ́gẹ́ bá ṣe gbé fún wọn. Ẹ̀rí pé àwọn ànábì Ọlọ́run nínú sóràtú Al-Ankabut, nígbà tí nínú sóràtú Al-Ankabut, a rí pé nínú Al-Qur'an, ní ìgbà tí gbogbo wọn náà tó jẹ́ pé Ọlọ́run ọba àlékè ọlá nínú sóràtú Shu'ara, nígbà tó Ọlọ́run ọba àlékè ọlá ó fẹ́ máa ròyìn wọn láti rí Nuh alayhi salam, nígbà tó fẹ́ sọ, ó ní inni lakum rasulun amin, ó ní dájúdájú òjíṣẹ́ ni mo jẹ́ o tọ́lọ́run fi ránṣẹ́ sí yín, ẹni ìfọkàntán sí ni mí, bẹ́yìn náà ṣe mọ̀ mí. Táwọn àjọ rẹ̀ wo sì sọ fún yín pé gbẹ́nu sọ́hùn, òjíṣẹ́ ní ìfọkàntán kan, ẹni ìfọkàntán ni Nuh alayhi salam. Nínú àwọn àròyìn yìí, a rí pé gbà tó dérí ànábì Ọlọ́run tí a mọ̀ sí Hud alayhi salam, òun náà gan alára nígbà tó fẹ́ sọ̀rọ̀ fáwọn òjíṣẹ́, fáwọn èèyàn rẹ̀, ó ní inni lakum rasulun amin, ó ní èmi náà gan alára o, òjíṣẹ́ Ọlọ́run ni mo jẹ́ tọ́lọ́run fi ránṣẹ́ sí yín, bẹ́ẹ̀ náà kan náà ẹni ìfọkàntán ni mo jẹ́. Bẹ́ẹ̀ náà ni Salih alayhi salam, bẹ́ẹ̀ náà ló wí. Bẹ́ẹ̀ náà ni Lut alayhi salam, bẹ́ẹ̀ náà ló wí. Bẹ́ẹ̀ náà ni Shu'aib alayhi salam, bẹ́ẹ̀ náà ni gbogbo wọn yányá ni wọ́n sọ wípé Ọlọ́run ọba fi wá ránṣẹ́ sí yín o, ẹni ìfọkàntán ni wá o. Ọlọ́run fi wá ránṣẹ́ sí yín o, ẹni ìfọkàntán ni wá o. Ìjẹ́ pé àwọn ànábì Ọlọ́run tẹ̀ríìnì, àwọn homme de confiance Ọlọ́run ọba ni wọ́n, wọn ò yí ṣe èèyàn lásán. Ọlọ́run wò wọ́n láàrin èèyàn, ó wá rí pé àwọn eléyìí náà dáa, tó ń pé tá bá gbé gbà pamọ́ sọ́dọ̀ wọn, wọn ò ní jàǹbá rẹ̀. A ní sọ fún wọn pé kán wíru, kó jẹ́ pé iyọ̀ ni wọ́n mọ̀ wá lọ sọ fáwọn èèyàn. Tá bá fi a bá gbé méjì fún wọn, méjì náà ni wọ́n ò jíṣẹ́ rẹ̀, wọn ò ní sọ ọ́ di mẹ́ta, wọn ò sì ní sọ ọ́ di ẹyọ̀kan. A rí pé nínú ọ̀nà tí wọ́n gbà tán fi lo àmánà yìí, ẹ̀rí nínú ọ̀nà tí wọ́n gbà tán fi lo àmánà yìí, a rí pé wọ́n jíṣẹ́ iṣẹ́ ohun tí Ọlọ́run ọba balẹ̀kẹ́ ọlá tó gbé fún wọn, nígbà lọ́jíṣẹ́ rẹ̀, wọ́n jíṣẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí ó ṣe yẹ. Káwọn wà nàbí Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn àyà ń bẹnu Qur'an tí a mú àpèjúwe ọyọ̀ kan wá láti lè fi mọ̀ pé ànábì Ọlọ́run, àwọn ànábì Ọlọ́run, kódà ọ̀rọ̀ tó bá jẹ́ tiwọn gan lára tó jẹ́ pé Ọlọ́run ọba àlékè ọlá ó fi pè wọ́n sákíyèsí, tó jẹ́ pé ọ̀rọ̀ tọ́lọ́run ní ká sọ fáwọn èèyàn ni wọ́n sì jíṣẹ́ rẹ̀. A rí pé ní suratu Abasa, Ọlọ́run ní Abasa wa tawalla an ja'ahu al-a'ma wa ma yudrika la'allahu yazakka. Ọlọ́run ní Muhammad ó fúnjú pọ̀. Ẹ̀rí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n Ọlọ́run ròyìn rẹ̀ ege ó fún ojú pọ̀. Abasa watawalla, nítorí pé afọ́jú wá bá ló fi fúnjú pọ̀. Ẹni tọ́lọ́hun sì ń bá wí ń bí gangan, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ni ìgbà ó fọ́jú pọ̀ nítorí pé afọ́jú wá bẹ́ẹ̀. Ta ló sọ fún yín pé afọ́jú ni? Òun kọ́ lẹni tó ṣe yíké tó bá ṣe wáàsí fún yóò tètè gba wáàsí ẹjọ́ àwọn olówó tó lọ́jọ́ kò ti lọ. Àmọ́ síbẹ̀ náà sábà ń pè àmánà ni, gbàpamọ́ ni tọ́lọ́run fi ní kó fi jíṣẹ́ fáwọn èèyàn. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó jíṣẹ́ eléyìí náà fún wa wípé Ọlọ́run sọ báyìí nípa ìwí náà. Bẹ́ẹ̀ náà ni irú ìtí bẹnu Suratu Tahrim. Àbí Ọlọ́run ọba àlìkẹ́ ọlá kó má ṣàbá wa kí àwọn ànábì náà lápapọ̀ wọn, kó bá kẹ́ wọn, kó bá gẹ̀ wọ́n, Kó ṣe kí ni? Kó ṣe àlékún ìyọ́nú rẹ̀, kó bá ṣàlékún rẹ̀ fún wa. Jama, nínú àwọn tí ń bẹ lára àwọn ànábì Ọlọ́run, ẹ̀rí àbí ká tó débẹ̀, Aisha radiyallahu anha ó sọ fún wa pé man za'ama anna Muhammadan katama shay'an mimma anzala Allah. Aisha ní tí èèyàn kan bá ń bẹ tó ṣe wípé ó wá rò ó lọ́kàn rẹ̀ wípé ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó gbé nǹkan kan nínú tí Ọlọ́run ọba sọ̀kalẹ̀ fún sínú al-Qur'an, ó gbé pamọ́, faqad a'azama ala Allahi al-firya, wípé irú ẹni bẹ́ẹ̀ ó ti ṣe kí ni? Ó ti pa irọ́ ńlá, ó ti pa irọ́ ńlá mọ́ Ọlọ́run ọba, nítorí pé Ọlọ́run ọba pè é ní òjíṣẹ́ tó jẹ́ ẹni ìfọkàntán. Ẹ̀yin wá ń sọ pé ó gbé nǹkan kan pamọ́, wípé ohun tọ́lọ́run ọba ní kó gbé kó fi jíṣẹ́ fún wa, òun kọ́ ló fi jíṣẹ́. Irú ẹni bẹ́ẹ̀, ẹni tó bá ṣe bẹ́ẹ̀, ó ti parọ́ mọ́ Ọlọ́run o. Abẹ́ Ọlọ́run ọba àlekè ọlọ́kùnmọ́ṣà ìdúró ti ẹnì kọ̀ọ̀kan wa, kó ṣe wá lẹ́ni ìkẹ́, kó ṣe wá lẹ́ni àánú, kó jẹ́ bá wọn ànábì Ọlọ́run, kó jẹ́ bá wọn wọlé ọlá, kó jẹ́ bá wọn wọlé ọlá. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, wassalatu wassalam ala rasulillah wa ala ikhwanihi minan nabiyyin wal mursalin wa ala alihi wa sahbihi ajma'in. Lẹ́ẹ̀kan sí, àtúnkíra wa káàbọ̀. Ohun tí a ń bá bọ̀ náà ní ọ̀rọ̀ nípa ìròyìn àwọn ànábì Ọlọ́run. A ti sọ fúnra wa wípé àwọn ànábì Ọlọ́run, bashar, èèyàn ni wọ́n, tó jẹ́ pé ohun tí Ọlọ́run ọba àlékè ọlá ó kàn fi ṣe ìyàtọ̀ láàrin àwọn àtàwọn èèyàn tó kù, òun náà ni pé Ọlọ́run fi iṣẹ́ rán wọn, ó fi màláíkà ránṣẹ́ sí wọn ibi kó wá jíṣẹ́ fún wọn kán jẹ fáwọn takù. Nínú àwọn àròyìn tí ń bẹ lára àwọn ànábì Ọlọ́run, a sọ fún wa pé asidq, òdodo ń bẹ nínú àwọn àròyìn yìí. Nínú àwọn àròyìn yìí, òun náà ni ohun tí a mọ̀ sí al-amana, ìfọkàntán. Ọlọ́run ọba fọkàntán tán wọn, wọ́n sì tọ́jú gbà pamọ́ tí Ọlọ́run ọba àlekè ọlá tó gbé pamọ́ fún wọn sọ́wọ́ wọn. Nínú àwọn àròyìn tí ń bẹ lára wọn tí mùsùlùmí gbọ́dọ̀ ní ìgbàgbọ́ sí, òun náà ni at-tabligul kamil. Òun náà ni pé wọ́n jẹ́ ẹni tó ṣe pé wọ́n jíṣẹ́ pé iṣẹ́ tí Ọlọ́run ọba àlekè ọlá fi rán wọn, wọ́n jẹ́ pé. Ọlọ́run ọba sọ fún anabi Muhammad sallallahu alayhi wa sallam nínú al-Qur'an, Ọlọ́run ní ya ayyuhar Rasul balligh ma unzila ilayka min rabbik. Ọlọ́run ní ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run, ìrẹ́ Muhammad, jíṣẹ́ ohun tí àwa Ọlọ́run ọba ta sọ̀kalẹ̀ fún ẹ látọ̀dọ̀ Ọlọ́run ọba rẹ̀. Ẹ rí i pé ní ìgbà tí òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam, ní ìgbà tó ṣe hajjatul wada, tó ṣe hajj, tó ṣe tó fi dágbére fáyé, ń gbé tọ́ mo ti ń lọ o, ẹ tọ́jú ohun tí mo gbé wá fún yín gẹ́gẹ́ bí alukur'ani àti sunna mi. Anabi wa sọ pé hal balagt? Anabi ń bi àwọn sàhábà ń pè, ǹjẹ́ mo jíṣẹ́? Àwọn sàhábà wọ́n sì panu pọ̀, wọ́n ní bẹ́ẹ̀ ni, ìrẹ Muhammad ò jíṣẹ́, ó gbé nǹkan kan pamọ́ sí wa, Òjíṣẹ́ gẹ́lẹ́ bí Ọlọ́run ọba àlékè ọlá ṣe rẹ̀ níṣẹ́ yìí. Òjíṣẹ́ Ọlọ́run wa ní Allahumma fashhad, Ọlọ́run jẹ́rìí mi o, mo jíṣẹ́ fáwọn èèyàn mi jàmáà. Jẹ́ pé kò sí ẹnìkan nínú àwọn ànábì Ọlọ́run tó ti kọjá láti rí Nuh, Ibrahim, Musa, Isa títí kan Muhammad sallallahu alayhi wa sallam, àyàfi ń pé ẹnìkọ̀ọ̀kan wọn náà wọ́n jíṣẹ́ ohun tí Ọlọ́run ọba àlekè ọlá tó rán wọn sáwọn èèyàn wọn. Ẹ̀rí nínú àwọn tí ó jẹ́ ìròyìn tí ń bẹ lára àwọn ànábì Ọlọ́run, òun náà ni al-isma, òun náà ni pé Ọlọ́run ọba àlekè ọlá yìí máa ń ṣọ́ wọn níbi tán ti ń jíṣẹ́, yìí máa ń ṣàmójútó wọn tí ṣètọ́nù kò ní ráyè lára wọn láti jẹ́ pé kán sọ ohun tí Ọlọ́run ọba àlekè ọlá kò bẹ̀ wọ́n. Ẹ̀rí wọn ò ní ṣàlékún tí Ọlọ́run ọba bẹ̀ wọ́n ibi kan jíṣẹ́ rẹ̀, wọn ò sì ní ṣàdínkù rẹ̀. Ọlọ́run ọba àlekè ọlá sọ nípa ànàbí Muhammad sallallahu alayhi wa sallam ike ẹ má rò pé alukur'an ọ̀rọ̀ ànábì ni o, ẹ má rò pé àwọn iṣẹ́ tó jẹ́ nínú hadith, ẹ má rò pé ọ̀rọ̀ rẹ̀ ni o, ẹ má rò pé bẹ́ẹ̀ ni o, nítorí pé wa ma yantiqu anil hawa, ànábì tẹ́rìnì kì í sọ̀rọ̀ fẹ́nu wípé ẹ̀tẹ̀jẹ̀ ń ro kí ló tẹ̀ wù mí kí sọ nísìn tí ó wàá sọ jáde nínú ọ̀rọ̀ níbi tó fẹ́ jíṣẹ́ Ọlọ́run ọba. Rárá o, ànábì Muhammad sallallahu alayhi wa sallam kì í ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ọba ní in huwa illa wahyu yuha, Ọlọ́run ní dájúdájú gbogbo ohun tó sọ tó jíṣẹ́ rẹ̀ fún yín wahyun yuha, ìmísí ni látọ̀dọ̀ Ọlọ́run ọba, tọ́lọ̀ mẹ́sáàgì ni látọ̀dọ̀ Ọlọ́run ọba tó fi rán Jibril pé kó wá jẹ fún, àbí ìmísí ni tọ́lọ́run ọba balẹ̀kì ọlá tó mí sí lọ́kàn wípé sọ báyìí tó sì sọ jáde jàmáà. Ẹ rí i pé nínú àwọn ìròyìn tí ń bẹ lára wa ànábì Ọlọ́run tó jẹ́ pé ó yẹ kémi àti yín kákọ́ ṣe rẹ̀ lára wa, òun náà ní kíni? Kamalul akhlaq, ìwà wọn ló fi dájú, ìwà wọn ló fi pé jù, ìwà wọn ló fi ṣe é kọ́ṣe jù. Ọlọ́run bá lè kí ọlá nígbà tó fẹ́ ròyìn ànábì wa, òjíṣẹ́ rẹ̀ tí ń jẹ́ ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ṣáwa náà mọ̀ pé kò fẹ̀sìn ròyìn rẹ̀, kò fi nǹkan kan ròyìn rẹ̀ bí ìbá ṣe kíni, bí ìbá ṣe wà dáadáa. Jẹ́ pé eléyìí ń pè wá sákèésì gbogbo ẹni tó bá jẹ́ olùjíṣẹ́ Ọlọ́run, gbogbo ẹni tó ṣe pé ó jẹ́ oníwàásì, olùpèpè sójú ọ̀nà Ọlọ́run ọba, ó gbọ́dọ̀ gbìyànjú kó tún ní ìwà dáadáa mọ́ kó tó di ń gbà wọ́n yẹn ó gbọ́rọ̀. Àwọn ànábì Ọlọ́run, ìwà làwọn èèyàn kọ́kọ́ máa ń ká mọ́ àwọn ànábì Ọlọ́run lọ́wọ́, gbé a Muhammad ìwà báyìí lónìí. Lẹ́fìrí pé ànábì Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run bá ròyìn pé wa innaka la ala khuluqin azim, Ọlọ́run ní dájúdájú ìrẹ́ Muhammad òjíṣẹ́ mi, àyànfẹ́ mi, Ọlọ́run ní ìwà tiẹ̀ ló fi dájú láàrin tàwọn àyàn, ìwà dáadáa ló ní tó dájú, ìwà tó ga típò rẹ̀ ga ló ní ìrẹ́ Muhammad. Tó bá jẹ́ pé níbi òdodo ọ̀gá ni, tó bá jẹ́ ká ní àtẹ̀mára ọ̀gá ni, ká láàánú èèyàn ọ̀gá ni, ká jẹ́ni tó túwọ́ ọ̀gá ni, ká jẹ́ akíkanjú níbi òdodo ọ̀gá lànàbí Muhammad sallallahu alayhi wa sallam. Ọ̀dà ìwà wo lèèyàn fẹ́ wá ní lónìí tí ó wá dá, ìwà wo lèèyàn fẹ́ ní tó sunwọ̀n títí Olúwa wá dá títí tí wàá dá tó tà nàbí Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì láàmú bá ń wájú nínú gbogbo kíni, nínú gbogbo ìwà. Ọlọ́run ọba àlékè ọlá kó má ṣàìṣe wá lẹ́ni tó ṣe yóò bá ànábì wọlé ọlá, yóò bá wọlé ọlá. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nílé lóko níbi tá a ti ń wùwà. Nínú àwọn ìwà tó jẹ́ àwọn ìwà Nínú àwọn àwà tá sọ pé ànábì níìnì, ọ̀kan wá ń bẹ ń bẹ tó jẹ́ pé àwọn ànábì Ọlọ́run, nínú àwọn ìwà tó ga tó ga tó ga tí ń bẹ lọ́wọ́ wọn ni tá a gbọ́dọ̀ fojú fò, tá a gbọ́dọ̀ mọ́ sọ nípa rẹ̀. Òun náà ní kíni? Òun náà ni ohun tí ń jẹ́ sùúrù. Àwọn ànábì Ọlọ́run wọn ní sùúrù tó pọ̀. Àwọn ànábì Ọlọ́run, sùúrù wọn kọjá ohun tá lè má ròyìn. Wọ́n ní sùúrù débi pé ẹ̀yin náà máa ń pé ṣé eléyìí báyìí ṣé ọ̀dẹ̀ ni àbógọ̀? Rárá, òun ò gọ̀ o. Ntọ́lọ́wọ́n ọba ní kí wọ́n jẹ́, iṣẹ́ tọ́lọ́wọ́n ní kán jẹ́, tí wọn ò bá ní sùúrù wọn ò lè jíṣẹ́ náà. Òun náà ló fà lẹ́nì kọ̀ọ̀kan wa náà láwọn ilé wa, bàbá, a gbọ́dọ̀ mọ̀ yí pé a ní iṣẹ́ ta fẹ́ jẹ́ fáwọn ọmọ wa, àwọn ìyàwó. Bàbá ní sùúrù a lè jẹ́ o. Bàbá ìmáàmù, iṣẹ́ tẹ́ fẹ́ jẹ́ fáwọn àyàn nínú ẹbí, nínú ará, ládùúgbò, bẹ́ẹ̀ bá ní sùúrù, ẹ lè jẹ́. Àwọn àfáàní lam ya'ti nabiyyun illa wa udhi. Ànábì ní kò sí, àwọn àfáà sọ pé kò sí ànábì kan tọ́lọ́wọ́ bàbá àlekè ọlá tó fi ránṣẹ́ ẹ̀ ń gbé, kò sí ànábì kan tọ́lọ́hun fi ránṣẹ́ àyàfi ń pé kó rí ìnira lọ́wọ́ àwọn kíni o, lọ́wọ́ àwọn èèyàn rẹ̀. Wọ́n máa ń kó nira bá wọ́n, dá láàmú, wọ́n mí gíjigíji, wọ́n fìtínà rẹ̀. Ọlọ́run fi àwọn pé lágbájá, ṣo fẹ́ dúró ṣe tèmi ní àbí o fẹ́ jíṣẹ́ ara rẹ̀? Á rí pé àwọn ànábì Ọlọ́run, àpèjúwe ńlá ń bẹ lára wọn níbi sùúrù. Ẹ̀rí Ọlọ́run bá sọ fún adal Qur'an, Ọlọ́run ní walaqad kudhibat rusulun min qablik fasabaru. Ọlọ́run ní àwọn ànábì Ọlọ́run tí wọ́n ti ṣíwájú rẹ̀, ẹgbẹ̀rún gbèje wọn lọ́lọ́run ọba àlekè ọ láti ní káwọn èèyàn wọn kan pè lópùrọ́. Ẹgbẹ́nu sọ́hun járe wọ kíní òpùrọ́ yìí. Nígbà tó fẹ́ sọ fún Sọ́ọ̀lẹ̀, wọ́n ní laqad kunta fina marjuwan. Àwa ń wò pé ẹni tó ní làákàyè nìyẹn tẹ́lẹ̀ ni, àwa ṣe wípé ọpọlọ yìí ṣiṣẹ́ tẹ́lẹ̀ ni, àmọ́ pópònú nìyẹn. Subhanallah, ànábì Ọlọ́run ni wọ́n sọ bẹ́ẹ̀, tó bá sọ bẹ́ẹ̀ fún oníwàásí nínú wa, àbí tó sọ bẹ́ẹ̀ fún ọ̀gá àdúgbò láàrin wa tó jẹ́ pé ó ṣetán láti ṣàtúnṣe, ṣe máa ń pé yóò bẹ́ẹ̀ wù yóò lóun fẹ́ jà ni. Àmọ́ àwọn ànábì Ọlọ́run tọ̀, kí ni wọ́n fi ń pàdé gbogbo ìnira yìí? Wọ́n tán fi ń pàdé rẹ̀ náà ní sùúrù pé tọ̀, Ọlọ́run ló rán wa iṣẹ́. Ọlọ́run ni walaqad kudhibat rusulun min qablika fasabaru ala ma kudhibu wa udhu. Ọlọ́run ní gbogbo wọn yányá, wọ́n máa wá ní sùúrù lérí ìnira táwọn yẹn fi kàn wọ́n. Wọ́n máa ní sùúrù lérí pípé wọ́n ní òpùrọ́ táwọn yẹn pè wọ́n lópùrọ́. Wọ́n máa ní sùúrù lérí òkúta táwọn yẹn jùlù wọ́n. Wọ́n máa ní sùúrù lérí yíyọ wọ́n jáde kó nínú ìlú táwọn aráàlú wọn yọ wọ́n jáde. Ẹ̀rí Lútà alayhi salam, àwọn kànú al-Qur'an tọ́lọ́n sọ fún wa pé àwọn àyàn rẹ̀ sọ pé akhriju ahla Luti min qaryatikum, ń pé ẹyọ àwọn ará àwọn èèyàn Lut àtàwọn èèyàn rẹ̀ tí wọ́n farajọ, ẹyọ wọn jáde kó ń lu kágbádùn. Bẹ́ẹ̀ náà ṣe fún Ànàbíyù Muhammad sallallahu alayhi wa sallam nígbà tí wàhálà pọ̀, ẹ̀rí tí ìdààmú pọ̀ fáwọn mùsùlùmí, wàhálà yìí pọ̀, Ọlọ́wọ́ balẹ̀ kí ọlá yọ̀dá fún pé tọ́ Muhammad, lóòótọ́ Mákà la bí ẹ sí o, àmọ́ àṣọ ẹ mọ́ Mákà o, ayọ̀dá fún pé kó lọ ilẹ̀ Madina, ó rí ààyè ń bẹ̀ táwọn yóò gbẹ̀ dáadáa jàmá. Bẹ́ẹ̀ náà láàrin káwọn náà wo Nuhu alayhi salam, kí èèyàn gbénú àárín àwọn èèyàn kó sì máa sọ nǹkan kan náà fún wa fún nafsan sẹ̀kátà, kó máa sọ fún wa pé ẹ sìn lọ́hùn, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, kán sì má gba tiẹ̀ fún nǹkan bíi nafsan sẹ̀kátà. Ẹ dákun, wáàsí mélòó lèmi àti yín a ti ṣe ní mọ́ṣáláṣí lónìí? Níjọ́ tí a ṣe wáàsí mọ́ṣáláṣí tí èèyàn kan takò wálẹ̀ kan náà, a sì láṣẹ wáàsí mọ́. Ọlọ́ọ̀bà lè kí ọlá yóò rà wá lọ́wọ́ o. Jẹ́ pé a gbọ́dọ̀ mọ̀ wípé nínú àwọn ìròyìn tí ń bẹ lára àwọn ànábì Ọlọ́run, òun náà ní kíni? Òun náà ní as-sabr, òun náà ní ohun tí a mọ̀ sí sùúrù.
Ibrahim alayhi salam, ṣáà gbàgbé wípé wọ́n gbé Ibrahim, wọ́n gbé jù sínú náà, wọ́n yọ ọ́ kó nínú ìlú. Ẹ̀rí àwọn eríṣì eríṣì nínú àwọn àdánwò làwọn ìjọ rẹ̀ ni wọ́n fi kàn án, ṣùgbọ́n gbogbo rẹ̀ náà kí ló ṣe? Ó ní sùúrù ni. Musa alayhi salam, a rí pé Fir'aun lè jáde kó nínú ìlú, ó ń sáré lẹ́yìn rẹ̀ ipe ká mú òun àtàwọn èèyàn rẹ̀, títí ó fi di pé Musa alayhi salam ó ń lọ, ó lọ débi pé ó lọ débi òkun, òkun wájú, àwọn ọ̀tá lẹ́yìn. Musa alayhi salam kí ló ṣe? Kò torí rẹ̀ kó lóun ó pa àwọn èèyàn tó hùn, kò torí rẹ̀ kó lóun ò já nábì Ọlọ́run mọ́, kò torí rẹ̀ kó wíhun tọ́lọ́run ọba àlékè Ọlọ́run ní kó wí ìjàmá. Ó ní sùúrù ni o, tọ́lọ́run ọba àlékè ọlá fi wá kó yọ. Bẹ́ẹ̀ náà ni Isa alayhi salam, àwọn èèyàn tiẹ̀ náà pè lópùrọ́. Bẹ́ẹ̀ náà ni Muhammad sallallahu alayhi wa sallam, àwọn èèyàn tiẹ̀ náà pè lópùrọ́, wọ́n pè ní wèrè, wọ́n pè lásìwín, wọ́n pè lákọrin, kódà àwọn ẹlòmíín tún jùkòlù. Ṣùgbọ́n gbogbo wọn yányán ńkọ́, kí ni wọ́n ṣe? Sọ́bàrù. Gbogbo wọn yányán ní sùúrù ni. Jàmá, sùúrù dọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa o. Nínú àwọn ìròyìn tó jẹ́ olówó iyebíye tí ń bẹ lára àwọn ànábì Ọlọ́run, òun náà ní pé àwọn ànábì Ọlọ́run azkiya, azkiya, àwọn onílàákàyè lọ́lọ́run máa ń ránṣẹ́. Ọlọ́run yẹn rán òpè iṣẹ́ òpònú dídìrín, Ọlọ́run yẹn rán wọn iṣẹ́. Wípé á gbé iṣẹ́ wa, iṣẹ́ Ọlọ́run, Ọlọ́run fẹ́ rán ìyàn iṣẹ́, yóò wá jẹ́ pé ọyọ̀dẹ̀ díẹ̀ lọ́lọ́run wá ránṣẹ́, kò ṣẹlẹ̀ rí. Nítorí pé iṣẹ́ tọ́lọ́run fẹ́ rán wọn ní iṣẹ́ ńlá ni o. Ká lọ jíṣẹ́ fún gbogbo ìlú kan pé ẹ ṣe báyìí, ẹ má ṣe báyìí mọ́, nǹkan ńlá ni o. Ló fà á tó jẹ́ pé Ọlọ́run ọba àlékè ọlá ó tún kọ́ wọn lẹ́kọ̀ọ́, ó kọ́ àwọn ànábì Ọlọ́run lẹ́kọ̀ọ́ lérí bá ṣe ń jíṣẹ́. A rí pé ẹ̀kọ́ tọ́lọ́run kọ́ wọn yẹn, ó nídìí pé kán ní irinṣẹ́ tí a mọ̀ sí ọgbọ́n lára. Kí lẹ̀kọ́ náà? Ọlọ́run ní ud'u ila sabili rabbika bil hikma. Ọlọ́run ní ọba fẹ́ pe àwọn èèyàn lọ síbi ẹ̀sìn, ọba fẹ́ pe àwọn èèyàn lọ síbi kán fò ṣáálẹ̀, ó fẹ́ pe àwọn èèyàn lọ síbi kán má ṣe bídíà mọ́, ó fẹ́ pe àwọn èèyàn lọ síbi kán má ṣe dáadáa. Ẹ̀yin ànábì Ọlọ́run, ud'u bil hikma, ẹ pè wọ́n pẹ̀lú làákàyè, ẹ pè wọ́n pẹ̀lú ọgbọ́n. Ẹ̀rí Ibn Kathir nínú àwọn ọ̀rọ̀ ẹ̀, ó ní ọgbọ́n níbí òun náà ní pé kéèyàn jẹ́ni tó ṣe pé ó léwùn níbi tó yẹ ń pé kó léwùn, ó sì rọ̀ níbi tó yẹ ń pé kó rọ̀, ó lè mọ́ wọn yàn níbi tó yẹ ń pé kó lè mọ́ wọn, ó sì rọ̀ mọ́ wọn, ó sì rọ̀, ó yọ̀ mọ́ wọn níbi tó yẹ ń pé kó ti yọ̀ mọ́ wọn. Jàmáà, jẹ́ pé sùúrù àwọn ànábì Ọlọ́run kì í ṣe bí ìtagọ̀ o. Kájú kò lẹ́lòmíì kó wá ní Allahumma hdi qawmi fa innahum la ya'lamun. Ọlọ́run tọ́ àwọn ìjọ mi, tọ́ wọn sọ́nà, nítorí pé wọ́n mọ ohun tí wọ́n ń ṣe ni. Kì í ṣe gbọ́gọ̀ ló fi sọ bẹ́ẹ̀ o, rárá o. Àmọ́ iṣẹ́ tí Ọlọ́run ní kí wọ́n jẹ́ nì, àwọn náà nídìí làákà ìkan rò ń pé ǹjẹ́ tá a bá sọ pé Ọlọ́run pa gbogbo ìjọ wa run lẹ́ẹ̀kan náà, lóòótọ́ àwọn míì náà sọ bẹ́ẹ̀, àmọ́ kí wọ́n tó sọ bẹ́ẹ̀ wọ́n ti ronú dáadáa o. Wàlá Nuhu alayhi salam ní ìgbà tí òun tiẹ̀ ẹ̀rí òun sáà ṣẹ́bilé àwọn ìjọ rẹ̀, ẹ̀rí ó ṣẹ́bilé àwọn ìjọ rẹ̀, ẹ̀rí ń pé kí gbogbo wọn kọ́lọ̀ ń pa gbogbo wọn run. Àmọ́ kó tó sọ bẹ́ẹ̀, kó tó dín kó sọ bẹ́ẹ̀, ibì kan ní ibì kan ló ti ní sùúrù dé. Àwọn làákàyè, àwọn ọgbọ́n, àwọn òye tí Nuh alayhi salam tó ti lò tí débẹ̀. Àwọn anabi Muhammad sallallahu alayhi wa sallam tó jẹ́ pé òun náà lọ́lọ́run fi ìròyìn ìwà dáadáa fi ròyìn jù nínú Alukur'an, òun padà ní sùúrù tán yányán ni. Ó sì bá wọn lò làákàyè, làákàyè tánàbí Muhammad sallallahu alayhi wa sallam tó lò ń jọ náà lọ́hùn, òun ní ń fèsò dì sí o, òun ní ń fèsò tèmi àti yín tàfi á di mùsùlùmí lónìí. Bí ó síbẹ̀ ń gbọ́dọ̀ ti fẹ́ máa pín Ìsìláàmù títí ó wà kàrú tiwa báyìí. Tánàbí ò bá ní sùúrù, tí ò bá lu ọgbọ́n, tí ìbá ṣe ń gbọ́ àwọn ànábì Ọlọ́run wọ́n lu ọgbọ́n, wọ́n lu òye, wọ́n lu làákàyè. Jẹ́ pé àwọn ànábì Ọlọ́run nínú tí a fi ń ròyìn wọn, tá a fi máa ròyìn wọn ní gbogbo ìgbà, òun náà ní kíni? Òun náà ní ọgbọ́n. Jama, lọ́kùnrin wa lóbìnrin wa, a kà mẹ́jọ fún wa nínú àwọn àròyìn àwọn ànábì Ọlọ́run. Àkọ́kọ́ ń bẹ̀, a sọ fún wa pé èèyàn ni wọ́n, wọ́n iṣẹ́ àlìjànú, wọ́n sì iṣẹ́ màláìkà. Ẹ̀rí, wọ́n sì iṣẹ́ Ọlọ́run. Jẹ́ pé wọ́n iṣẹ́ Ọlọ́run, wọ́n iṣẹ́ màláìkà, wọ́n iṣẹ́ àlìjànú, èèyàn bí àwa náà ni wọ́n. Àwọn àṣìṣe míì tó lè bá wa kò lè bá wọn, nítorí pé Ọlọ́run kó wọn yọ kó nínú àwọn àṣìṣe nì. Ẹ̀rí. Bẹ́ẹ̀ náà nínú àwọn àròyìn wọn, òun náà ni asidq, òdodo. Nínú àwọn àròyìn àwọn ànábì Ọlọ́run, òun náà ni al-amana. Nínú ìròyìn wọn, òun náà ni pé wọ́n máa ń jíṣẹ́ bọ́lọ́run ṣe ní ká jíṣẹ́. Nínú ìròyìn wọn náà ni pé Ọlọ́run máa ń ṣọ́ wọn ní ìgbà tó bá ń jíṣẹ́, wọn ò ní ṣiṣẹ́ jẹ́. Ẹ̀rí, nínú ìròyìn wọn, òun náà ni pé àwọn ànábì Ọlọ́run oníwàárí ni wọ́n o, onísùúrù ni wọ́n, ọ̀jọ̀gbọ́n sì ni wọ́n. Jàmáà, tí a bá kọ́ owó kínní ní ẹ̀kọ́, kí láǹfààní ta fẹ́ rí ń bẹ̀? Àǹfààní wo la fẹ́ rí nínú pé à ń kọ́ nípa ìròyìn àwọn ànábì Ọlọ́run? Nínú àǹfààní ta fẹ́ rí, òun náà ni ziyadatul imani billahi wa birrusul. Òun náà ni pé nínú àǹfààní àkọ́kọ́, òun náà ni pé à ń fẹ́ kí ìgbàgbọ́ àwọn èèyàn lékún. Ẹni tó bá gbọ́ wípé àwọn ànábì Ọlọ́run wọ́n jíṣẹ́ gẹ́gẹ́ bó ṣe yẹ ń gbé kán jíṣẹ́, wọn ò parọ́ sínú iṣẹ́ tán gbé wá, Ọlọ́run ọba sì dúró tì wọ́n níbi pé wọ́n ń jíṣẹ́, wọn ò ṣiṣẹ́ jẹ́, wọ́n sì jíṣẹ́ yìí pẹ̀lú ọgbọ́n. Yóò máa rí pé àwọn eléyìí Ọlọ́run tó sọ bẹ́ẹ̀ tá sì bá bẹ́ẹ̀, ṣó yẹ ń pé ká lékún nínú ìgbàgbọ́ sí Ọlọ́run ọba ni àbí ká dínkù? Ó yẹ ń pé ká lékún níbi ìgbàgbọ́ sí Ọlọ́run ni o. Ká nígbàgbọ́ sí pé Ọlọ́run ọba fi wọ́n ránṣẹ́ lóòótọ́. Kullama urifa ar-rusul izdad kullama urifat ar-rusul, gbogbo ìgbà tí ó bá ti di pé à ń bá mú àwọn ànábì Ọlọ́run fi kún, á rí i pé ìgbàgbọ́ wa, àmàdájú wa níbi ẹ̀sìn yìí wípé ẹ̀sìn yìí ẹ̀sìn òdodo ni, yóò máa lékún. Ẹ̀sìn òdodo lẹ̀sìn Islam o. Nínú àwọn àǹfààní tá a rí níbi pé a fẹ́ kọ́ nípa àwọn ìròyìn àwọn ànábì Ọlọ́run, òun náà ní pé lábí ìròyìn wọn, ìfẹ́ wọn ó máa lékún lọ́kàn wa, ìgbé ìmọ̀ pàtàkì wọn yóò máa lékún lọ́kàn wa. Ẹ̀rí, àwa náà padà jẹ àǹfààní pé àwọn eléyìí ta nífẹ̀ẹ́ sí yìí á padà bá wọn wọlé ọlá, á padà bá wọn wọlé ọlá, nítorí pé ànábì sọ fún wa pé almar'u ma'a man ahabba, wípé ọmọ èdè ènìyàn yóò máa bẹ pẹ̀lú ẹni tó ṣe kíni, ẹni tó bá fẹ́ràn. Ẹ̀rí, yóò máa bẹ pẹ̀lú ẹni tó bá fẹ́ràn. Ọlọ́run bá dìkẹ́ ọlá kó mẹ́sẹ̀ jẹ́ àmọ́ bẹ pẹ̀lú àwọn ànábì Ọlọ́run níjọ́ gbé kìyàmọ̀ o. Nínú àwọn àǹfààní tó jẹ́ àwọn àǹfààní olówó iyebíye ta fẹ́ rí níbi pé à ń kẹ́kọ̀ọ́ lára àwọn ànábì Ọlọ́run, à ń kọ́ nípa ìròyìn wọn, òun náà ní pé à ń kọ́ nípa ìròyìn wọn ká ba lè kọ́ṣe èyí tó ṣe kọ́ṣe ń bẹ̀. A fẹ́ kọ́ṣe wọn níbi pé àwọn ẹni òdodo ni wọ́n, wọ́n jẹ́ ní òdodo, káwa náà ká mọ́ lo òdodo tí wọ́n lò. Wọ́n ní sùúrù, káwa náà ní sùúrù. Wọ́n jẹ́ ní àánú, ajá láàánú fáwọn èèyàn, bil mu'minina ra'ufur rahim. Wọ́n jẹ́ aláàánú fáwọn èèyàn, Káwa náà jẹ́ aláàánú fáwọn èèyàn, ká má jẹni tí ó máa ṣe kíni o, tí ó máa kónira báwọn èèyàn. Ẹ̀rí bẹ́ẹ̀ náà wọ́n jẹ́ ẹni ìrẹ̀lẹ̀ tí wọ́n rẹra wọn lẹ̀ fọmọdé àtàgbà. Ẹ̀rí káwa náà ká rẹra wọn lẹ̀. Ìgbéraga kò gbé wa débi kan, ká kọ́ ṣe dáadáa lára àwọn ànábì Ọlọ́run yìí ni o. Nínú àwọn tí a kọ́ lára ń pé a mọ̀ nípa ìròyìn àwọn ànábì Ọlọ́run, ta'dhimu sunnati nabiyyi sallallahu alayhi wa sallam, yóò máa mú wa máa rírì ohun tí ń jẹ́ sunna ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Nítorí pé ẹni tá a bá mọ ìwà rẹ̀, tí a mọ òdodo rẹ̀, tí a mọ bó ṣe jẹ́ ní ìfọkàntán sí, ìfẹ́ wa yóò máa lékún fẹ́ni nì. Bẹ́ẹ̀ náà ni ìgbìyànjú àti máa ju ẹni nì yóò máa ṣe kí ni, yóò máa lékún lára wa, gẹ́gẹ́ bó ṣe gbọ́dọ̀ jẹ́ lọ́dọ̀ gbogbo mùsùlùmí sànàbí Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀rí nínú tí a fẹ́ kọ́ níbi pé àwọn ànábì Ọlọ́run amọ̀ròyìn wọn, òun náà ni athabat amama alfitan, òun náà ni pé a fẹ́ kọ́ ẹ̀kọ́ láti jẹ́ pé ká ní ìdúróṣinṣin ní ìgbà tí wàhálà bá dé. Kó má jẹ́ pé ìgbà tí wàhálà díẹ̀ dé náà nìyẹn ti sáré jáde kó nú ẹ̀sìn lẹ́ẹ̀kan náà. Ká máa wo sùúrù àwọn ànábì Ọlọ́run, káwa náà ká máa wá kọ́ ṣe bẹ́ẹ̀ nígbà tí àwọn masā'ib dúnìyà, nígbà tí àwọn ìnira ilé ayé bá dé bá wa, tó bá sálámà sí wa pé tọ́ mo dé o, káwa náà ní ó bẹ ìmì náà bí, gẹ́gẹ́ báwọn ànábì Ọlọ́run bá ṣe dúró ṣinṣin. Ọlọ́run ràn wá lọ́wọ́ o. Nínú àwọn nǹkan tí a kọ̀ níbi pé a mọ̀ nípa àròyìn àwọn ànábì Ọlọ́run, òun náà ni alhadhar minal guluw, òun náà ni pé a fẹ́ kẹ́kọ̀ọ́ pé a gbọ́dọ̀ máa ṣọ́ra kó níbi ìkọjá ẹnu ààlà níbi ìfẹ́ àwọn ànábì Ọlọ́run. Kò má jẹ́ pé a gbé wọn kó nípò èèyàn tí wọ́n jẹ́, a wà lọ gbé wọn dépò màláìkà, dípò ń pé a fẹ́ lọ gbé wọn dépò ń pé àwọn náà gangan ni Ọlọ́run tá a máa sìn. Ẹ̀rí jẹ́ pé a gbọ́dọ̀ ṣọ́ra fẹ́lẹ́ yìí. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún wa pé la tutruni kama atrati nasara ibna Maryam. Ànábì ní ẹ má gbé mi, ẹ má yìn mí kọjá àlà, ẹ má pọ́n mi léjù, kó wá jẹ́ pé ẹ wá pọ́n mi létí tí ẹ wá sọ mí di Ọlọ́run gẹ́gẹ́ bí àwọn Nasara, àwọn kìrìtìyàn ṣe sọ kí ni wọ́n ṣe sọ Ìsá dọlọ́run. Ẹ má pọ́n mi lé, èèyàn ni mí. Ẹ gbé mi ipò tí Ọlọ́run gbé mi sí náà ní kẹ́ gbé mi sí, ẹ má gbé mi kọjá ipò tí mi ń dé. Ànábì nìyẹn o. Ká tó wá sọ pé àwọn ṣéwù àtàwọn ṣégè, kọ́lá ọba àlekè ọlá kọ́mọ́ṣà ìṣẹ́nu ẹnì kọ̀ọ̀kan wa. Díẹ̀ tí a gbọ́ yìí, abẹ́ ọlọ́wọ́ ọba àlekè ọlá kọ́mọ́ṣà ìjọ wúlò fún wa o. Àwọn òun nípa àwọn ànábì Ọlọ́run tí a bá ní ká máa sọ lọ́sàn-án, ká máa sọ lóru, a ní lè sọ tán, àmọ́ díẹ̀ tá sọ yìí, ọlọ́mọṣẹ́ ìjọ wúlò fún wa. Ọlọ́run jẹ́ ó lé wa kún nínú gbàgbọ́ sáwọn ànábì Ọlọ́run, jẹ́ ó lé wa kún nínú ìmọ̀ kọ́ṣe àwọn ànábì Ọlọ́run, jẹ́ ó lé wa kún níbi ìfẹ́ wọn, jẹ́ ó lé wa kún níbi ìbá wọn wọlé ọlá wọlé ọlá tó bá di jẹ́ gbọdọ̀ kìyàmà. Díẹ̀ tá sọ yìí, ọlọ́mọṣẹ́ ìjọ wúlò fún wa o. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
الله أكبر.